Ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú déédéé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo kàn ní just a quick one, mo kàn ní kí n sáré wá sọ nǹkan kan fún yín ni. Nǹkan tí mo ní kí n sáré wá sọ fún yín náà ni wípé mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ share ètò yìí. I want you to share it. Share, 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 share this thing. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín personally pé kẹ́ ẹ share ètò yìí. Share, share, share this thing. Mi ò pẹ́ rárá. Mo kàn ní kí n sọ fún yín pé tó bá di ọ̀la, a máa ní interactive section whereby people can call in. Call your friends, invite your friends, invite your suitors, invite your wife and your husband. Ọ̀la, ètò ọ̀la, ó máa jẹ́ calling section, interactive section. I have two things that I want us to discuss tí mo fẹ́ ká sọ̀rọ̀ ń pẹ̀ tó ń da nǹkan rú. Number one, kí ni personality, ipò, position? Bóyá o jẹ́ bank manager, o jẹ́ lawyer, o jẹ́ anything, kí ni position has to do with dídó ọkọ ẹ̀? Ṣé position obìnrin ṣó ní kó má la okó ọkọ ẹ̀, pé ah, èmi ni mo tó yìí kí wàá máa gbé ẹnu sóko ọkọ mi? What has that got to do with your husband? Okay, position ẹ, kí ló láti ṣe pẹ̀lú líla okó ọkọ ẹ̀? Kí ló láti ṣe pẹ̀lú dídó okó ọkọ ẹ̀? This is what I want us to talk about tomorrow. Ojú mi láti fresh mi fúnra mi láàmú ìdára mi láàmú. I want us to discuss. Àwọn èèyàn máa pè wọlé. Mo fẹ́ ká kí àwọn èèyàn máa pè wọlé torí it's something that is happening in somebody's house now. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kẹ́ ká máa pè wọlé pé ìwọ àsobìnrin, o jẹ́ lọ́ọ̀yà, o jẹ́ doctor, o jẹ́ anything tó wù bó ba lè jẹ́ ní anywhere, any position, kí nìyẹn ní ṣe wípé o fẹ́ dú ọkọ? Kí nìyẹn ní ṣe wípé o máa lá okó ọkọ? Ṣé position ẹ ní tọkọ ẹ bá gbá ẹ sọ́tún pé òun fẹ́ dú ẹ mọ́ gírí, pé kò má fún ló, wípé kò má yí sọ́tún fún? Ṣé position, ṣé ọkàn láti máa dọ̀bálẹ̀ fún ẹ nítorí position ẹ, o jẹ́ governor, o ní àwọn tó ń ṣọ́ ẹ, o ní àwọn orderly, o ní ọlọ́pàá tó ń ṣọ́ ẹ pẹ̀lú ìbọn? Ṣé ìyẹn ní láti dìbà ẹ láti ṣe ojúṣe ẹ fún ọkọ ẹ ní òbò ẹ̀dọ́? Torí obìnrin kan look down ọkọ pé òun ò lè la okó bóun ṣe wà. Ẹ jọ, what has position got to do with ipò fẹ́ la okó ọkọ àbí ipò fẹ́ dó ọkọ ẹ̀? Interactive section, torí ẹ̀ mo ṣe ń bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé nífẹ̀ẹ́ mi lórí ètò yìí, ẹ ṣe àìṣe yìí. Eléyìí la máa discuss lọ́la. Máa open phone, it's going to be an interactive section pé oh, bóyá mo lè máa mọ̀ pé position láti lè dìbà obìnrin láti dó ọkọ ọkọ ẹ̀. That is one tá máa sọ̀rọ̀ lé lórí. Ìkejì ni wípé tí a bá happy nínú relationship, tí relationship ti deteriorate débi wípé dídó ara wa ti kúrò nínú relationship, ṣé irú ìgbéyàwó yẹn, irú relationship yẹn, ṣó sì worth staying? Kí ni ká ṣe? Ṣé ká kóníkálùkù máa lọ́nlọ́ ẹ̀ ni, àbí ká sì dúró, ká remain unhappy perpetually tí gbogbo ayé ti sọ tá a dẹ̀ wà happy together? Tí dídó bá ti kúrò nínú relationship, tí ọkọ àtìyàwó ò dóra wọn mọ́, ẹ jọ̀ọ́, ṣé ó sì yẹ ká wà nínú relationship yẹn? These are the two topics tí mo fẹ́ ká sọ̀rọ̀, tá a máa fi ṣe interactive section lé lórí lọ́la. Bẹ́ẹ̀ mo bẹ̀ ẹ̀yin, mo fi ọ̀yọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ bá mi mú ẹyọ kan. A lè ṣe méjèèjì, a lè sọ̀rọ̀ lórí méjèèjì. Èmi kọ́ ni mo máa sọ̀rọ̀, àwọn aráalé ló máa call in, ló máa decide. A lè ṣe méjèèjì. Mo fẹ́ kẹ́ bá mi mú ẹyọ kan nínú ṣé position obìnrin, personality obìnrin, level obìnrin, ṣó dìbà obìnrin, ṣó stumbling block ni láti jẹ́ pé kí obìnrin kó ṣeré fún ọkọ ẹ̀, kó dú ọkọ ẹ̀, kó lá ọkọ ọkọ ẹ̀? Ṣé position obìnrin ní pé kóbìnrin má lè du ọkọ ẹ̀ bó ṣe wù ú? Ṣé position obìnrin ní kóbìnrin má ṣíra fún ọkọ ẹ̀? Ṣé level obìnrin ní pé kóbìnrin má lè pe ọkọ ẹ̀ pé òun fẹ́ dóko? Ṣé level obìnrin stop obìnrin láti jẹ okó ọkọ ẹ̀ tọkọ ẹ̀ bá fẹ́ kó lá okó ẹ̀? Àbí level ọkùnrin ní pé kí ọkùnrin má lè lá òbò ọkọ ẹ̀, ìyàwó ẹ̀? Eléyà máa ó jẹ́ number one tá a máa sọ̀rọ̀ lé lórí. Ṣé lọ́mọ ìkejì ni pé tí à ń dóra wa bá ti kúrò nínú ìgbéyàwó, ṣé ìgbéyàwó ṣì wà ń bẹ̀? Ṣé àdẹ̀ ń tanra wa lókù ni, àbí a sì ní ìgbéyàwó sì wà lórí ìgbéyàwó tí ò so okó àti pé à ń dóra wa mọ́? Ṣé irú marriage yẹn, ṣé ó worth ẹ̀ láti remain tí ò bá ti sí dídó mọ́, pé àdóra wa mọ́? This nǹkan tá a máa sọ lọ́la, àwọn topics méjì tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lọ́la nìyẹn. Bẹ́ẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ kẹ́ bá mi pick ẹyọ kan nínú ẹ̀, torí I'm going to open the phone from the beginning of the program and I will allow people to come in and chip in their ideas and what they think or what they feel about these two topics, one of the topics. So I want you to pick one. Pé Ṣé ìgbéyàwó tí ò sí dídóra wa mọ́, ṣé ìgbéyàwó ṣì ni? Ṣó sì worth pé ká dúró sínú ẹ̀? Ìgbéyàwó tí ò sí dídó nínú ẹ̀ mọ́, nínú tí ò sí dídóra wa mọ́, ṣé ìgbéyàwó ṣì ni? Ṣó sì worth ká dúró sínú ẹ̀? Then ṣé position àbí level obìnrin àbí personality obìnrin, ṣó is that, ṣé bàbàrà ni? Ṣó stop ọkùn, ṣó stop obìnrin láti ṣeré fún ọkọ ẹ̀? Ṣó stop obìnrin láti jẹ okó ọkọ ẹ̀? Ṣó stop obìnrin láti dó ọkọ ẹ̀? Ẹ jọ̀ọ́, number one, ṣé position obìnrin stop obìnrin láti dó ọkọ ẹ̀, láti dó ọkọ ẹ̀ bó ṣe wù ú, láti ask ọkọ ẹ̀ pé òun fẹ́ dó? Number two, ìgbéyàwó tí ò sí dídóra wa mọ́, tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ní ẹ, "I'm just on my own, àwọn ọmọ mi ni mo dúró tì," ṣé ó sì worth? Ṣé marriage ṣì wà ń bẹ̀? Ṣé ó sì worth ká dóra wa? A máa máa sọ̀rọ̀ lórí kinní yìí. Ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ sọ time tó pay yín. Ẹ bẹ́ ṣe ń bá mi sọ̀rọ̀, ìtorí ẹ̀ ń béèrè pé ẹ kí ni second topic? Ẹ kọ second topic. Topics méjì ni mo sọ. Kí ni second topic? Ẹ sọ fún mi, ṣé ìgbéyàwó tí kò sí oko àbí à ń dóra wa mọ́, ṣó sì remain ìgbéyàwó? Ẹ sọ topic tá a fẹ́ mú fún mi. Ẹ má kàn sọ pé second topic. Ẹ kọ síta. Ẹ pick time tẹ́ fẹ́ ká ṣe tó máa wà convenient fún yín, tẹ́ máa lè pe family and friends wá. Time tó máa wà convenient fún yín, ẹ̀yin náà ní kẹ́ pick ẹ̀ lọ́la. Èmi fi pé ká ṣe lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, bóyá bíi 6 o'clock, so that àwọn èèyàn á lè call in. A lot of people will be able to call in. People, àwọn tó ti lọ síbi iṣẹ́, wọn á ti lè dé, á lè jọ interact, because it's going to be an interactive section. Pé ṣé position stop obìnrin láti dó ọkọ ẹ̀? Ṣé ìgbéyàwó tí ò sí dídó mọ́? Ṣé ìgbéyàwó tí ò sí dídó mọ́, ìgbéyàwó tí ò sí dídó mọ́ tó yẹ pé kò sí ayọ̀ mọ́, ìjọ yẹ kí obìnrin rì nínú ìgbéyàwó yẹn? Ṣé ìgbéyàwó sì wà ń bẹ̀? Kí lẹ fìpò máa pé obìnrin? Ṣé kó work out? Ṣé káwọn méjèèjì máa lọ lọ wọn ni tí wọ́n mọ̀ pé wọn lè mend ẹ̀ mọ́? Ìjó yẹ kí obìnrin kó remain nínú ìgbéyàwó yẹn? I have my own opinion, which I'm not going to discuss, and I'm not going to force pé mi ò ní sọ̀rọ̀. I want people to talk. I want it to be an interactive section whereby people will call in and will be able to discuss this. Okay, position, personality in marriage. I want us to talk about it. Majority will carry the vote. Ẹni tó bá ti topic tẹ́ bá mú jù la máa ṣe. Tomorrow, ẹ jẹ́ ká pàdé ní agbára Olódùmarè between 6 or 7. Okay, that's fine. Ẹ pick time fún mi. Ẹnìkan ti ní between 6 or 7, so we are gonna pick. Tí 6 bá pọ̀ jù, à mú 6. Tí 7 bá pọ̀ jù, à mú 7. Tó mean pé you people should be on a lookout between 6 and 7. We'll be talking about these things, these two topics. Ẹ má gbàgbé lọ́la, ẹ lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ share ètò yìí. Oh, 6 p.m. is okay, fine. Ẹ share ètò yìí, ẹ pè family and friends kan wà part of ètò yìí pé personality, ṣé ó disturb okó dídó pẹ̀lú ọkọ àbí position tí ò sí okó dídó mọ́ is still sí ìgbéyàwó? Ẹ tó bá di lọ́la, a máa sọ pẹ̀lú àṣẹ Olódùmarè. Èyí tí mo ní kí n sáré mú wá fún yín ní ẹ̀bọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ share ètò yìí. Tó bá di ọ̀la, mo fẹ́ rí more people on this platform ní agbára Ọlọ́run. Ọlọ́run aṣọ́pàdé, Ọlọ́run ò ní kọ àtúrí. Nọ́mbà tẹ́ máa pè sí lọ́la, gbogbo yín ti mọ nọ́mbà náà. A ó ríra lọ́la pẹ̀lú àṣẹ Olódùmarè. Ire o, ó dàbọ̀.